Lẹ́yìn tí Ọbalólayé tó ti gorí odó, tó sọ̀rọ̀, tó yíṣọ, ní báyìí Ọbalólayé ti wọ́lùú lọ, ó ti wọ́lùú bọ̀, ó ti padà sí Òkèdè láti wá ṣeré ti ìrọ̀lẹ́ fún wa. Àti réré bó ṣe lọ ní àárọ̀ yìí lórí odó. Jẹ́ ká wo tìrọ̀lẹ́. Aṣọ yìí ti bẹ̀rẹ̀. Ọbalólayé kékeré òun ló ń ṣeré lọ́wọ́lọ́wọ́. Ẹ rí pé ó ti gbé aṣọ míì. Ibi ọdún egúngún ti ìlú Ọ̀tà la wà. Iléeṣẹ́ Lutas Films and Records International, àgbàṣà ní gbogbo àgbáyé káàfàtà, òun là ń wò lọ́wọ́. Ẹ máa bá a subscribe sórí YouTube channel wa, Lutas TVC. Bákan náà lórí TikTok, Lutas TVC, Lutas TVC Tàlàbí lórí Instagram àti Facebook. Ẹ máa bá a share, kẹ́ máa like ẹ̀, kẹ́ máa comment. Ṣé rí i pé aṣọ kan ni wọ́n ti ta yìí ní eégún kan ti mú dání. Àrà kan ni Ọbalólayé kékeré máa fìyẹn dá. Ẹ jẹ́ ká jọ wò ó. Ó ti gba aṣọ yìí. Ṣe rárá tó fi dá. Ariwo ta. Ọbalólayé onílẹ̀ lónìí. Ah, eégún yìí ló jẹ́ rántí bàbá akọ agbéni lọ bí odò. Ṣé rárá tí eégún yìí fi ń yíṣọ. Lẹ́yìn tí Ọbalólayé kékeré tó ṣeré tó ti kúrò lójú agbo, Ọbalólayé àgbà òun léré kàn. Aṣọ yìí ló ti bẹ̀rẹ̀ yìí. Ṣe rí i pé Ọbalólayé àgbà òun náà ti bẹ̀rẹ̀ sí ní sọ. Ẹ rí bó ṣe ń yí aṣọ yẹn. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ léégún àgbà ń jó. Ọbalólayé ló ti dédìí egudu yìí.
Ọbalólayé ló ti ń yí egudu yìí. Ó ti yí sẹ́sọ̀, ó tún máa yí sójú, ṣẹ́ ti rí? Ó tún ti yí sójú. Ọbalólayé ló ti di alábala yìí. Ariwo ta, Ọbalólayé ò máa kú ewu. Ewu náà kì í pa àwòdì, àwòdì ó kú ewu. Gbogbo ẹ̀yin ọmọ Ọbalólayé, gbogbo yín mo kí. Ẹ kú àlọ́bọ̀. Jagunjagun tí Ọbalólayé ló ti jáde yìí. Lẹ́yìn tí jagunjagun wọlé, ẹkùn, àwọn ẹkùn ni ẹ̀ ń wò níta yìí. Oníbejì ni wọ́n. Ó dẹ ẹkùn, ó pẹran jẹ, ó dẹ ẹkùn, ó pẹran jẹ. Ẹ mọ̀ pé ẹran tó bá ta fẹ́lẹ́fẹ́lẹ́ nínú igbó, ẹkùn á pa jẹ. Àwọn ẹkùn eléyìí ò gbàgbẹ̀rẹ̀. Àgùnfọn lẹ̀ ń wò yìí. Àgùnfọn erin gòkè àlọ. Lẹ́yìn tí àgùnfọ́n wọlé, àwọn alágẹmọ Ló ti jáde yìí. Ṣe rí i pé onírúurú ni àwọn alágẹmọ yìí. Mo mọ̀ pé lọ́dọọdún tí Ọbalólayé bá ń ṣeré ni àwọn alágẹmọ yìí náà máa ń jáde, náà máa ń dára. Mo mọ̀ pé tọdún yìí náà ní yàtọ̀, wọ́n sì máa tún dára, mo mọ̀ bẹ́ẹ̀. Ṣe rí bó ṣe ń lọ? Ṣé mo sọ fún yín pé ọdọọdún ni alágẹmọ Ọbalólayé máa ń dára? Èéfín lẹ́rí tó ń rúyọ láti inú ẹní yìí. Oníṣàngó lẹ̀ ń wò yìí, Olúkòso Àlàdó, Olúkòso Àlàdó, àròkúta, àròkúta láì mọ̀ṣùkà, Olúkòso Àlàdó. Ẹ̀gbọ́n mi ilẹ̀ tí ń wò lójú agbo yìí. Ah, màálù lélẹ́yìí o.